Àwa àfa ntí ó kàn wá la máa rán asàròyé sàròyé títí àárín nǹkan kan tá a lè pìrìsẹ́ǹtì pé ntí Islam ṣèrè. Àdìsí yìí dá, àdìsí yìí ò dá, pléènì ó pléènì là ń gùn, ayọ̀nù ayọ̀nù là ń lò, spíkà ó spíkà là ń lò. A sì sọ pé kí àní kèfèrí ó wọ̀ náà sínú bàbá rẹ ni. Fóònù wọn náà là ń lò, èyí ní fóònù tí mùsùlùmí ṣe.
Kò sí.
Àsàròyé nígbà tí wọ́n ṣe é pè fún wa, ó tẹ̀ wá kún àárín àwa àfa, àwa la pọ̀jù lérí Facebook.
Ẹjọ́.
Ọ̀rọ̀ ntẹ́lòmí òfin ní soríire mọ́lọ́la, tọ́mọ rẹ̀ òfin ní jẹ́yàn, ó ti dá sí lẹ́nì.
Allah.
Facebook ó sì máa rán létí.
Èsì ọ̀rọ̀ fún ta ni?
Bẹ́ẹ̀ni, ó di 2 years.
Bàbá Lágége, kí ló dé tí bàbá rẹ̀ ò ga kán fi òun náà tán náà rè?
لا تتدخل فيما لا يعنيك.
Anábì ní min husni islam mari.
ترك ما لا يعنيه.
Àfáàwá Zakari yóò dá sí tí ó kàn.